Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni irú ohun èlò wo? Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 49. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò sì rí nígbẹ̀yìn ayé, àwọn áńgẹ́lì yóò jáde wá, wọn ó ya àwọn ènìyàn búburú kúrò nínú àwọn olóòótọ́. Mátíù orí 13 ẹsẹ̀ 49. Ẹ̀kọ́ kíkà wa la mú jáde láti inú ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 21. Ó kà báyìí. Ṣápọn láti fi ara rẹ hàn níwájú Ọlọ́run ní ẹni tí ó yege, aṣiṣẹ́ tí kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ṣùgbọ́n yà kúrò nínú ọ̀rọ̀ asán, nítorí tí wọn ó máa lọ síwájú nínú àìwà bí Ọlọ́run. Ọ̀rọ̀ wọn yóò sì máa jẹ́ bí egbò kíkẹ̀ nínú àwọn ẹni tí Híméníù àti Fílétù wà. Àwọn ẹni tí ó ti ṣìnà nínú òtítọ́, tí wọ́n ń wí pé àjíǹde ti kọjá ná, tí wọ́n sì ń bi ìgbàgbọ́ àwọn mìíràn ṣubú. Ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin. Ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí í ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó dúró nínú àìṣòdodo. Ṣùgbọ́n nínú ilé ńlá kì í ṣe kìkì ohun èlò wúrà àti ti fàdákà nìkan ní ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú, àti òmíràn sí ọlá àti òmíràn sí àìlọ́lá. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú ìwọ̀nyí, òun jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo. Àlàyé ní kíkún lórí ẹ̀kọ́ yìí. Nínú Bíbélì kíkà fún tòní, a dárúkọ oríṣiríṣi ohun èlò tí a lè rí nínú ilé ńlá. Ó wí pé ìwọ yóò rí àwọn kan ohun èlò sí ọlá àti àwọn kan sí àìlọ́lá. Èyí lè mú kí o máa wòye, kí ló dé tí ènìyàn ńlá yìí fi kó ohun èlò aláìlọ́lá papọ̀ sínú ilé rẹ̀? Kí ló dé tí kò jù wọ́n nù? Ìbéèrè yìí kan náà ni àwọn kan máa ń béèrè nígbà tí wọ́n bá wo ara Kristi lónìí. Wọn yóò wí pé, kí ló dé tí Ọlọ́run ò pa gbogbo àwọn pásítọ̀ èké wọ̀nyí run? Kí ló dé tí kì í tú àṣírí gbogbo àwọn tó ń fi orúkọ rẹ̀ kó ọrọ̀ jọ fún ara wọn? Ìdáhùn sí ìyẹn wà nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 30. Ẹsẹ̀ 29 àti 30 wí ní pàtó pé, ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́, nígbà tí ẹ̀yin bá ń tu èpò kúrò, kí ẹ̀yin kí ó má bàa tu àlìkámà pẹ̀lú wọn. Ẹ jẹ́ kí àwọn méjèèjì máa dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Ní àkókò ìkórè, èmi ó sì wí fún àwọn olùkórè pé, ẹ tètè kọ́ kó èpò jọ kí ẹ dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n, ṣùgbọ́n ẹ kó àlìkámà sínú abà mi. Ọlọ́run wa kì í ṣe nǹkan oníwàràwàrà. Ohun gbogbo tí ó bá ṣe máa ń ní ìdí. Àwọn olùṣọ́-àgùntàn èké wà tí ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì tòótọ́ gbà pé wọ́n jẹ́ gidi. Tí Ọlọ́run bá pa àwọn pásítọ̀ bẹ́ẹ̀ run, ó lè fẹ́ ba ìgbàgbọ́ àwọn tó ń tẹ̀lé wọn jẹ́. Ní ṣíṣe bẹ́ẹ̀, a ó ti kó èpò jọ, ṣùgbọ́n a ó tú àlìkámà pọ̀ pẹ̀lú wọn. Má kọminú nípa àdàlù àwọn èrò inú ìjọ. Ọlọ́run ń bọ̀ láti pín àlìkámà àti èpò níyà. Nígbà tí ó bá sì ṣe èyí, ẹkún àti ìpayínkeke yóò wà. Bí o bá ní Kristẹni ni ọ́, síbẹ̀ ò ń mú àbùkù bá orúkọ Olúwa, ó jẹ́ tètè yípadà nísinsìnyí. Tí irú ẹni bẹ́ẹ̀ bá kọ̀ láti yípadà, ìyẹn kì í ṣe ìṣòro. Iná tí yóò jó ń gbóná sí i lójoojúmọ́. Irú ẹni bẹ́ẹ̀ sì lè máa jẹ ìgbádùn àwọn àǹfààní pé à ń pè é ní Kristẹni nísinsìnyí. Ṣùgbọ́n Ọlọ́run ń bọ̀ pẹ̀lú èrè fún àwọn èké bẹ́ẹ̀. Ní ọjọ́ náà kò ní gba ẹ̀bẹ̀. Olùfẹ́, tí o bá jẹ́ ọ̀kan lára àwọn èké bẹ́ẹ̀, ó sàn kí o ronúpìwàdà ní tòótọ́ nísinsìnyí. Kọ àwọn ọ̀nà ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ kí o sì yọ̀ǹda ayé rẹ fún Kristi ní tòótọ́. Òun nìkan ni ọ̀nà láti bọ́ lọ́wọ́ ìdájọ́ tí ó ń bọ̀ wá fún gbogbo àwọn ohun èlò àìlọ́lá. Kókó tí ó wà nínú ẹ̀kọ́ yìí: irú ohun èlò wo ni ìwọ í ṣe? Ṣé ohun èlò sí ọlá ni ọ́ tàbí ohun èlò sí àìlọ́lá? Ṣé ìgbé ayé rẹ ń fi ògo fún Jésù Kristi ni àbí ó ń ta àbùkù bá a? Mo rọ̀ ọ́, olùfẹ́, tí ó bá jẹ́ o ṣì ń ta àbùkù bá Kristi, yí padà, ronúpìwàdà ní tòótọ́, fi ayé rẹ fún, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kí o sì jẹ́ ohun èlò sí ọlá ní ilé baálé. Ronú, ṣe àyẹ̀wò irú ohun èlò wo ni o jẹ́ nínú ilé baálé. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, jọ̀wọ́ ka ìwé Númérì orí 3 àti 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ṣe ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.